Àna mi ní pè mí. Hello.
Hello, mummy, ṣe wà pa?
Ah ah. Àna mi, bàbá ọkọ mi, bò ń gbogbo rẹ̀?
Dáadáa ni màá, ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Àwa nù, bò ń gbogbo rẹ̀?
Ẹ wo, wá dúpẹ́ fọ́lọ́run jàre.
Ẹ̀hẹ́n.
Mo kàn ń ṣe one or two nísìnyí, mo wá rántí pé ah, ó má ti pẹ́ tí mo ti bless mummy, ó ti máa tó bí 2-3 months.
Àwọn aláì mi gan fẹ́ sọ, mo fẹ́ sọ pé àti ẹ̀rọ wà náà mi kọ́ tiẹ̀ tẹ́wọ́ sí wa. Àmọ́ àṣà ń gbàdúrà fún yín náà ni.
Ẹ má bèbí, àdúrà yín ń gbà lórí wa, àdúrà yín ń gbà.
Àdúpẹ́.
So ó wá ní owó kan tó sáré wọlé, mo mọ̀ pé gbígbà àdúrà yín náà ni.
Àbẹ́ẹ̀.
Mo wá rò pé kí n bless yín fún kí n kàn bless, ó kàn wù mí kí n bless yín náà ní kẹ́yìn náà wà ń fàkíà.
Ah ah, n tó mo tí mo fẹ́ràn nípa rẹ̀ nù, ọmọ oore gan. Sọrí nígbà tá a lọ àsàlátù, mo fà àfà lówó báyìí ní kó bá ń ṣàdúrà fún ọ. Àwọn àfà ńlá ńlá mo fún ló pé ẹ dákun o, ọkọ ọmọ mi, ẹ bá ń ṣàdúrà fún. Wọ́n sì ṣàdúrà, àdúrà náà ní í sẹ́wọ̀n.
Ẹ ṣe máa, ẹ ṣe máa.
Ẹ ṣeun.
Ẹ ó yẹ kẹ́ ẹ ti rà láti náà báyìí.
Sọ ti sẹ́ẹ̀dì rẹ̀ ni. Ah, jẹun wò wá, ọkọ mi, jẹun wò báwọn.
Kẹ́ ẹ lè mọ̀ pé mi mo bless yín ni mo ṣe pè.
Ẹ̀yìn dákun, àná mi.
Má.
Èló lọ send náà?
Ẹ ti rà láti ni.
Ẹ mo ti rí ẹ ọyìn ṣe mí bí pójú ọlọ́fẹ́ ọfẹ́ kí n wà fàkíà náà ní ṣe mí pé fàkíà lọ pé, àmọ́ ẹyin tí mo rí àyìn kò tiẹ̀ yé mi gan. Ṣé 5 million lọ send ni?
Ah, mummy, kì í ṣe 5 million. Àwọn kí mi sọ pé mo fẹ́ tẹ̀yìn sí rẹpẹtẹ, mo kàn ní kẹwàá ń fàkíà ni. So five.
Dákun, èló lọ send náà?
Mo ní 5,000 ní ma.
5,000 lọ send, 5,000.
Pé kẹ́ fi wà ń fàkíà.
Àná mi, àdúrà rẹ ò lè gbà o, àdúrà rẹ ò lè gbà o. 5,000 láti bí oṣù 3 ọ̀ fún ìyàwó rẹ lówó, ọ sì send 5,000 sí mi. Àdúrà rẹ ò lè gbà. Èyí sọ ọmọ, mo sọ bẹ́ẹ̀ fọmọ mi náà, èsì ọmọ, èsì ọmọ kò sì kúrò lórí fóònù mi. Èsì ọmọ kì í sọmọ sọmọ lélẹ́yìí, olórí burúkú ara rẹ̀ sì kàràmì. Mo sì fáwọn àfáà lówó jọ́nà ọjọ́ owó tí mo fáàfáà gan ó ju 5,000 lọ. Irú àwọn olórí burúkú wo lélẹ́yìí níta máa ń sọnù ká máa wẹ́rí àwọn ọmọ wa wọn abẹ́ lọ́kọ. Ó sì bá mú dùn mí jẹ́ olóòbùkún ọmọ òní jèrè. Àbẹ́ ìwà àgbà mi ni ó ní ìwà fàkíà ó sì dà.